Ah, ọmọ mi, ọmọ tán.
Mo kò gbádùn bó ṣe máa ń fọwọ́ kàn mí. Mo máa fọwọ́ kàn bí tó máa ṣe ti bí gbogbo style tó máa ń fún mi ṣe gbogbo ẹ̀ mo máa ń like.
Ah, tí n bá ṣe, ta ló máa ṣe?
Kò sí.
Tí n bá gbé e débẹ̀, ta ló máa gbé e débẹ̀?
Kò sí.
Ah, ọmọ mi. Hey, babe. Babe, I'm home.
Ọ̀pẹ, ó ti dé.
Babe, ah. Kí ló ṣàjọkẹ́ tí ò tilẹ̀kùn? Babe. Babe. Babe, mo ti dé o. Àjọkẹ́. Sorry, mo mọ nǹkan tó ń ṣe o. Mo mọ̀ pé wà á ti rí mọ́tò mi sálẹ̀ bí mo yẹ park. Ó wá mọ̀ mọ̀, ó lọ sá sínú ilé, ó ṣílẹ̀kùn lẹ́ẹ̀dì mi. Àbí? O mọ̀ pé kì í ṣe kí mo ṣẹ̀ mọ́ ẹ lénìí. Ó dáa, ó yẹ kínú ẹ̀ máa dùn náà. Ok, mo sọ fún ẹ pé máa dé lọ́tùnla. Mo dẹ̀ tún dé lénìí. Kí ló tún bínú fún? Ẹ́ a máa bínú bí odi ṣá. Ó fẹ́ kí n wá bẹ́ẹ̀ nulẹ̀. You just want me to come inside and meet you. Máa wá bẹ̀, máa pẹ̀tẹ̀, máa pẹ̀kẹ́. Ó tún fi fún ẹ lẹ́sìn bí báyìí. Ṣé bí anybody kàn lè wọnú ilé kán wá mú fóònù yìí? Anybody dẹ̀ tún lè ṣílẹ̀kùn kán wá jí kan nulẹ̀. Àjọkẹ́, yé ṣe báyìí, yé bínú. Ẹ kó ní mo máa wo gbogbo àdúrú gift tí mo rà fún ẹ̀sìn. Àjọkẹ́! Àjọkẹ́! Babe. Babe. Ah. Babe. Babe.
Ọ̀rọ̀ ẹ̀ máa tẹ̀ ẹ́, kò sọ fún mi pé òun máa tètè dé báyìí. Ọ̀túnla ló lòun máa dé mi mọ́ kó máa sáré dé báyìí.
Báwo ló ṣe ní mọ̀ ipò máa dé? Báwo ló ṣe ní mọ̀ ipò máa dé?
Mi ò ní kó sọ fún mi. Ṣé o gbàgbé nǹkan kan sókè? O gbàgbé nǹkan kan, wọ́n máa lọ. Ok, máa lọ.
Mo mi ò fẹ́ gbàgbé o.
Àjọkẹ́, ń bolo wà? Ṣé o máa fi ilé sílẹ̀ láì fẹ́ni kankan lẹ́nu? Ó dẹ̀ sílẹ̀kùnlẹ̀. Àjọkẹ́! Àjọkẹ́!
Ọmọ ríra alákòóbá, alákòóbá, ó fi kú bá mi.
Àjọkẹ́. Ibo?
Ọláwálé tèmi nìkan.
Àjọkẹ́. Ibo ló lọ?
Má bínú sí mi. Mo sáré lọ sọ́dọ̀ neighbor wa ní ìyá àdúrà. Ó láwọn fẹ́ ṣe revival. Ó dẹ̀ mọ̀ pé àdúrà ló ń gba agbára kọ́.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pàdúrà ló ń gbà. Àmọ́ ìgbà tó fẹ́ lọ rí ìyá àdúrà, ó yẹ kó lè tilẹ̀kùn, kó dẹ̀ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ kó mú dání. Tó yẹ kí ẹnìkan tí ó bá ń ṣe mí ló wọlé ńsìn, tó ń dédé wá jí gbogbo nǹkan tó wà nínú ilé, kí la máa sọ?
Mo mọ̀ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ nínú compound iwájú kan.
Èmi tí ẹ̀rù bóun bínú ni pé mo ti kọ́kọ́ sọ fún ẹ pé máa dé ń jẹta, tí mo tún padà pè é pé ó tún di ọ̀túnla, tí mo dẹ̀ tún délé ní, ó yẹ kí inú ẹ̀ dùn ni.
Inú mi dùn. Ṣé mo ṣe bẹ́ẹ̀ pé inú mi ò dùn ni?
Báwo ni?
Mo wà okay. Mo ti miss ẹ o.
Èmi náà miss ẹ.
Mo ti miss ẹ gidi gan.
Wo.
Ó tún ti ṣe bó ṣe máa ń ṣe.
Wo nǹkan tó wà ń bẹ̀. That's a new phone.
Fóònù tí mo ní pé mo fẹ́ rà.
Ilé tó ṣe jáde lọ́dún yìí ni.
Àwọn ọ̀rẹ́ mi máa gbà. Wọ́n máa gbà. Ọláwálé. Ọláwálé. Irọ́ o. Irọ́ o. Kọ́kọ́rọ́ mọ́tò. Ah, ọkọ mi.
Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. I love you.
Kò sẹ́ni tó lè gba ìfẹ́ lọ́kàn mi.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹnì kan náà tó lè gba ìfẹ́ lọ́kàn mi.
Kò dẹ̀ sí obìnrin kankan tó lè gba ìfẹ́ lọ́kàn mi.
Inú mi dùn.
Nígbà ẹ̀rùn, nígbà òjò, ìwọ ló máa jẹ́ aya mi títí láéláé.
Oh.
I love you so much.
I love you more. Kò sẹ́ni tó lè gba ìfẹ́ lọ́kàn mi.
Àtèmi náà.
Ọláwálé tèmi nìkan. Ah, ìta tẹ̀ sọ dùn. Ó ṣe pẹ̀lú ẹ̀bùn tó gbé wá fún mi. Pẹ̀lú ẹ̀bùn yìí mo mọ̀ pé iṣẹ́ tó lọ ṣe ó yọrí sí rere. Àmọ́ kó má dàbí pé mi ò béèrè lọ́wọ́ ẹ̀. Báwo ni iṣẹ́?
Ah, wo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Torí pé Torí pé gbogbo nǹkan ló lọ dáadáa.
Ṣé wọ́n yọ ẹ́ lẹ́nu?
Ọlọ́run gbàkóso.
Àdúrà mi náà ló ń gbà lórí ẹ̀.
Àdúrà gbà, àmọ́ wàhálà àwọn èèyàn tí mo lọ bá ṣiṣẹ́ pọ̀. Wọ́n ṣe ń fi èní dòní ló ń fi ọ̀la dọ̀la. Wàhálà wọn ti pọ̀ jù, ọ̀gá ti pọ̀ jù lórí iṣẹ́. Wọ́n lè sọ pé èní la fẹ́ lọ ra nǹkan báyìí o. Tó bá tún di àárọ̀ èní ta fẹ́ lọ ra nǹkan, ẹlòmíì á tún dé, á tún ní rárá o, àní lọ ra eléyìí mọ́ o, ẹ jẹ́ ká dúró di ọ̀la. Wọ́n máa wò pé ẹ má dà mí lórí Wọ́ a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n wá fọkọ mi wàhálà.
Àmọ́ pẹ̀lú bí inú mi ṣe dùn tó pé mo ríṣẹ́ ìgbà, mo dẹ̀ ṣe dáadáa.
Àdúrà mi náà ni.
Bẹ́ẹ̀ ni, ó ṣe ìyàwó mi. Ṣé wàá rí nǹkan kan ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan yẹn ló kan mí lóminú.
Kí ló ṣe?
Ó banú mi jẹ́.
Ṣókù ni?
Ah, Àjọkẹ́, àwọn obìnrin mi ya wèrè.
Kí lobìnrin ṣe?
Obìnrin mi ya wèrè gan-an. Àjọkẹ́, Ọlọ́run ló ní kí n ní ẹbí aya. Mo mọ̀ wípé àyànmọ́ mi ló jẹ́. Aya àmútọ̀run mi ló jẹ́.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tó ṣe é múyangàn láàrin àwùjọ. Obìnrin tó rẹwà jù láàrin gbogbo àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ ló jẹ́. Tó tún jẹ́ pé ìwọ ló tún ní ìwà jù ní gbogbo obìnrin tí mo ti pàdé ní ayé mi.
Ọláwálé, ó kàn mórí mi wú ni.
Kì í ṣe pé mo mórí ẹ̀ wù. Bó ṣe jẹ́ kankan ni mo ṣe ń sọ yìí. Àmọ́ bínú mi ṣe dùn tó.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó bà mí nínú jẹ́ mo fẹ́ sọ fún ẹ. Ọ̀rẹ́ mi tá jọ ń ṣiṣẹ́, Àyùbá.
Kí ló ṣe?
Ìyàwó ẹ̀ dálé mọ́. Ó rí ìyàwó ẹ̀ níbi tí ìyàwó ẹ̀ ti ń bá ọkùnrin míì lájọṣepọ̀.
Obìnrin mà níkà o. Àwọn obìnrin tó ń ba obìnrin jẹ́ leléyìí, kò yẹ ká tiẹ̀ fàyè gbarú ẹni bẹ́ẹ̀ láwùjọ.
Ọlọ́run.
Ọmọ máa fi wúrú wọn báyìí, ọmọ máa fi bú wa ni. Kí ló fẹ́ tí ọkọ ẹ̀ ò ṣe fún?
Ó sú mi. Ó sú mi.
Àbóhùn kan ló sọ fún pé ọkọ ẹ̀ ra mọ́tò fún. Tí mo fi ń gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́ pèsè fọ́kọ tèmi náà kó ra mọ́tò fún mi o. Kí lobìnrin tún fẹ́? Kí ló fẹ́? Ó yẹ kó yẹgi fún ni, àbí kó tiẹ̀ yìnbọn pa ni.
Ah, ṣó nígbà tí Àyùbá sọ fún mi, bó ṣe ń sunkún ló ń bu ẹkún mi lójú bí ọmọdé.
Ọ̀rẹ́ ẹ̀ ti tutù jù, ọ̀rẹ́ ẹ̀ ti tutù jù. Ó yẹ kó mú kó lù pa, kó lù kó nfa kó já sí o, káwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí máa sọ lókùúta pa ni. Irú obìnrin wo ló máa ṣe rú ẹ̀? Ọkọ ẹ̀ ń ṣiṣẹ́, kò sùn, kò wo, ó travel, á máa fò, á máa rìn. Bí títì ṣe burú tó ń sì tó ń já àwọn èèyàn gbé, lọ́kọ ẹ̀ fi ń rìn kiri. Ìyàwó wa ó wá ń yan ọkọ ẹ̀ jẹ, ó ń gbé ọkùnrin, ibo ló ti bá?
Orí ibùsùn.
Ibùsùn bo?
Tílé wọn.
Ẹ́ kò wá mú, kò níbọn nílé tó lè yin lù kódà. Mú mi lọ sílé wọn.
Mo pé Àyùbá ò lápọn.
Mú mi lọ sílé wọn.
Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Èmi gangan ni máa dá sẹ̀ríà fún. Máa mú lọ síbi tó ti máa kọ́ lẹ́kọ̀ọ́ ni.
Mo sọ fún Àyùbá. Mo ní ṣé kò gbàdúrà tó ni? Mo ní ṣé kò bọ́ lọ́hùn sọ̀rọ̀ bí tọ́lọ́hùn ti ń gbọ́n gbà tó fẹ́ mú ìyàwó ni? Ìgbà tí mi fẹ́ mú aya ń tèmi, ọjọ́ tí mo ti kọ́kọ́ rí ẹ, tí mo ti rí ẹ lọ́lọ́run ti sọ fún mi pé òun rèé, òun ló máa fẹ́. Àmọ́ pẹ̀lú pé bí mo ṣe gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tó, mo tún lọ bá Ọlọ́run sọ̀rọ̀ bí tó ti ń gbọ́. Ọlọ́run, ṣáàjọkẹ́ ni kí n fẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́.
Ó sọ fún mi gbà yẹn, ó ló fi àwòrán mi wọ̀nyí. Èmi gan fi ẹ ṣakọ.
Ẹ ó fi mi ṣakọ.
Mo fi ẹ ṣakọ tí kí tó gbà fún ẹ.
Mo ní ìyàwó mi ò lè ṣerú nǹkan báyìí láyé.
Mi ìjẹ́ dánrú ẹ̀ wò.
Mo ní kò lè ṣe. Mo ní kí n lọ fógún ọdún. Mo ní ìyàwó mi, mo ní tí bá padà wá, gbogbo obìnrin máa ti dígbó.
Bó ṣe fi sílẹ̀ báyìí ló ṣe máa bá.
Tó máa ti ṣe gìrìgìrì.
Ó máa lẹ̀pọ̀ ni.
Mo lémi ló máa padà wá.
Kódà tó bá dé.
Tí máa padà síbẹ̀.
Mo máa ké.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni, ó máa kí, ó máa pariwo.
Àníbo nílé wọn?
Ah, wo, má jẹ́ ká lọ bẹ̀.
Jẹ́ lọ dá sẹ̀ríà fún.
Mo mọ̀ pé ó burú o.
Kò yẹ kó wà láwùjọ.
Ah, mo mọ̀ pé ó burú.
Ó yẹ kí wọ́n lù pa níṣẹ́.
Ó yẹ kó yẹgi fún. Irú obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn kò dáa.
Kí ni social media handle ẹ̀? Jẹ́ kí n bu, jẹ́ kí n post picture ẹ̀ síbẹ̀ fún mi fọ́tò ẹ̀. Ah, Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyàwó mi. Ó ṣe gan ni. Ó ṣe gan ni.
Ó yẹ kó fìwà jọ mí. Gbogbo èèyàn báwo yẹ kó máa fìwà jọ mí ni.
Tó tiẹ̀ jẹ́ obìnrin tí mo lè gbẹ́kẹ̀lé.
Tí ẹ jẹ́ mú fóònù mi kí n post ẹ̀ social media káwọn obìnrin kọ́ bú, kí wọ́n àwọn tó kù kọ́ lè fi ṣàríkọ́gbọ́n obìnrin lé ọkọ.
Àjọṣe òde ní sùúrù, Àjọkẹ́, ní sùúrù.
Ní sùúrù fún kí ni?
Wọ́n ṣáà ṣe mọ̀lẹ́bí wa, ṣe bí ọ̀rẹ́ mi ni.
Ara ń ta mí ni, obìnrin ni mí.
Ẹ kò ṣáà ń sọ ọ̀rẹ́, ní sùúrù.
Eléyìí tó ń bẹ́ mi yìí, eléyìí tó ń bẹ́ mi yìí tó yẹ kó jẹ́ ká dá sẹ̀ríà fún. Ó yẹ kí wà lọ́rẹ́ wa ṣe, kí ló ṣe ń gbà yẹn?
Ó sì ń wa ẹkún mu bí ọmọdé ni.
Kó lè dànù.
Ó fẹ́ lè dànù.
Ọ̀rẹ́ ò ní mọ̀lẹ́bí ni tó lè bá kẹ́rù ẹ̀ síta. Ká ní pé èmi ni àbúrò àbí ẹ̀gbọ́n rẹ̀, èmi ni máa bá kó ẹrù ẹ̀ síta.
Ṣé ìwọ rò pé
Ó yẹ kó lè ìdájọ́ tó yẹ kó fún nìyẹn, ìdájọ́.
Tó bá wá lè dànù síta, Ǹjẹ́ ó mọrú obìnrin tó máa padà gbé wọnú ilé bí ó tún máa wọ́ọ̀sì jù yẹn lọ?
Ó ti yé mi.
Gbogbo obìnrin ò lè dàbí ti Àjọkẹ́.
Mo mọ, gbogbo obìnrin ò lè dàbí tèmi.
Obìnrin ò lè dàbí tiẹ̀.
Èmi mi yan ọkọ mi jẹ, mi tiẹ̀ lè mi ọkùnrin mi ò tiẹ̀ ṣí mi láṣọ wò rí.
Má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀.
Kò ṣí mi láṣọ wò rí.
Mo jẹ́rìí.
Bó ṣe wà yẹn, ó yẹ kó lè kúrò ni. Ó yẹ bẹ́ẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ kàn ṣe ẹ̀yin jẹ́ káwọn obìnrin kan máa yọ ayọ̀ ayọ̀ tí kò yẹ kó máa yọ̀. Obìnrin bẹ́ẹ̀ ó lè pa ọkọ ẹ̀ dànù.
Ṣó lè pa ni?
Ah, ọkọ ẹ̀ tí wàá lówó, bóyá ẹni tó ń gbé kiri bẹ́ẹ̀ bí a kò lówó, ọkọ máa set ẹ̀ up ni, wọ́n máa fi poison sínú oúnjẹ, wọ́n máa padà nù ni, wọ́n á dẹ̀ gba gbogbo ogún ẹ̀.
Wọ́n lè fi poison sínú oúnjẹ ọkọ ẹ̀.
Tọ́, Àìmọye ká ní pé mi ní family ẹ̀ máa bá kẹ́rù ẹ̀ síta ni. Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń gbàgbàkúgbà láyé ni ẹ kò máa jẹ́ káwọn obìnrin kọ́kọ́ máa ṣìwàwù kákàkiri.
Níbo ló fi ìdáríjì sí? Ó ní ìdáríjì.
Irú obìnrin bẹ́ẹ̀ lè pa ọkọ, ó lè pa ọkọ ẹ̀ dànù ni. Bóyá ìwà yẹn, ọkọ ẹ̀ tí wàá lówó tó jẹ́ pé tó bá yá, ọmọ àná fẹ́ gba ogún, ọmọ poison oúnjẹ ọkọ bá kú dànù, ló bá gba gbogbo ogún.
Ṣé wọ́n lè pa ọkọ yẹn?
Ah, Obìnrin tó bá ń yàlè tí ò bá parẹ́, ó máa pa ọkọ gbẹ̀yìn ni.
Ohun àtàlẹ́ ẹ̀yẹn. Obìnrin tó bá ní àlè tí ò bá pa rẹ̀, ó máa pa ọkọ ẹ̀. Tí ò bá dẹ̀ pa ọkọ ẹ̀, ó máa ṣe kí ni? Ó máa pa rẹ̀. Àsìkò ya lè dànù ni o.
Ọkọ mi Ó máa lè dànù ni. Ìta tí ẹ sọ tó díẹ̀ tó nùkan nìkan jọ, ó ti rẹ̀ ẹ́ látàárọ̀, gbogbo stress tó ti ṣe tó fi dé.
Ọmọ ẹ ṣe fóúnjẹ lẹ́nu, jẹ́ kí mi kọ́kọ́ tí ẹ̀kọ́ tiẹ̀ lọ kọ́kọ́ yọ jẹ ẹnu, ìwọ lè fẹ́ jẹ. Jẹ́ n kọ́kọ́ bọ́ṣọ.
Tó fẹ́ kí n dún, kí n pariwo.
Kó bá kó. Àwọn ta ló ń retí?
Ta ló ta ló Mi ì retí ẹnì kankan. Ta ló wá lè wà ń bẹ̀?
Ẹ káàsán o.
Sister Bímbọ́.
Ah.
Àlàáfíà fónílé.
A máa rí yín.
Ah, ẹ rí mi o.
Sister Bímbọ́.
Mr. Ọláwálé.
Ẹ káàsán.
Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Ẹ dẹ̀ kú rìn.
Ẹ ṣé gan ni.
Báwo ni iṣẹ́?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dáadáa lọ dé. Àìréwú lọ́sàn-án, kí ló ṣẹlẹ̀ ní òòrùn gbígbóná yìí?
Ẹ wò ó, mo ní kí n wá kí yín ni o.
Ẹ wá kí wa. Èmi náà ṣe wọlé ni.
Ṣé ṣẹṣẹ́ lọ dáadáa?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ ló lọ létòlétò.
Ògo ni f'Olúwa.
Ẹ tí n bá dẹ̀ ti freshen up dáadáa, mo lè bá yín mú one or two things wá náà tí wọ́n get
Ah, ẹ ṣé sá. Ẹ bọ̀ kẹ́ tó lọ, mo tiẹ̀ fẹ́ rí yín fún ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni sá.
Ọkọ mi tiẹ̀ nice. Ẹ ní sùúrù, Sister Bímbọ́, ẹ fẹ́ rọ́kọ mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí?
Ẹ máa kàn ní kíyàwó yín yẹra fún wa díẹ̀ kémi àti yín ká lè sọ̀rọ̀ kó lè.
Ah, ẹ jọ̀ọ́, Kí ló ṣẹlẹ̀? Tẹ ṣe ní ẹ fẹ́ rọ́kọ mi kí wá dìde. Ẹ jọ̀ọ́ o, kọta bá fílẹ̀ lẹ́nu ewúrẹ́ tó. Kí ló ṣẹlẹ̀?
Sister Bímbọ́, ẹ nílé ṣe bẹ́ẹ̀ ṣọ́ọ̀bì tí eyín sí.
Àwọn kò tẹ̀ ní lè ṣe bẹ́ẹ̀.
Ọkọ àti ọkọ àti ìyàwó ni wá.
Kọ́ tẹ bá fẹ́ sọ, ẹ máa sọ lójú àmì Torí bìbí bá fà, ìkarahun á tẹ̀lé.
Kàrà máa tẹ̀lé dé.
Tèmi dẹ̀ yé mi o. Kẹ́dẹ̀ máa wò ó. Ó nídìí tí mo ṣe sọ pé kẹ́ jẹ́ kíyàwó yín yẹra fún wa o.
Ah, Sister Bímbọ́, ẹ ní sùúrù, kò sí nǹkan tẹ́ bá fẹ́ sọ tó lè ṣàjèjì sí ìyàwó tèmi.
Bẹ́ẹ̀ni.
Torí tẹ́ bá pè mí síta fẹ́ lọ sọ fún mi. Ọ̀ tẹ́ bá ní kí ìyàwó mi yẹra fún wa, ó sì máa padà sọ fún un.
Èmi náà Ẹ sọ.
Ẹ kúkú sojú abẹ́ ń kò sí i.
Ó dà, kò sí wàhálà. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, àjẹpà máa kúkú sojú abẹ́ ńkò náà ni. Mr. Ọláwálé, ọkùnrin gidi ni yín o.
Lágbára Ọlọ́run.
Ọkùnrin alálùbáríkà ni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin tí àwọn obìnrin fi ń yangàn ni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin táwọn obìnrin máa ń gbàdúrà fún ẹlẹ́dàá wọn tó bá jí láàárọ̀, tó máa sọ pé kọ́lọ́hún pèsè fáwọn, òun máa ní yín o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń lọ, tẹ máa lọ síbi iṣẹ́, tẹ máa lọ ṣiṣẹ́, ìgbà míì oṣù kan, ìgbà míì oṣù 2, ìgbà míì oṣù 3, tẹ máa dé, tẹ máa kó ẹ̀bùn oríṣiríṣi wá Gbogbo ẹ̀ náà làwa neighbors máa ń rí o.
Mo fi ń tọ́jú ìyàwó mi. Ẹ ṣé gan ni.
Ọkùnrin alálùbáríkà ni
Ẹ ṣé gan ni.
Àṣé wọ́n ń ṣọ́ wa.
Nǹkan tí mo fi dùn ní pé nǹkan tó dáa náà rí mọ́ wa.
Bẹ́ẹ̀ni, ọkọ gidi ni mo fẹ́.
Ìyàwó gidi náà lèmi náà dẹ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí n bá tún ayé wá lẹ́ẹ̀ogún, Àjọkẹ́ mi náà ni màá padà fẹ́.
Ah, ó mà ṣe o. Mr. Ọláwálé, ìyàwó yín ò ṣe ìyàwó gidi.
Ah, Sister Bímbọ́.
Ẹ jọ, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ ti bẹ̀rẹ̀ dáadáa ńgbà tẹ̀ ti dé. Kí ló wá ṣẹlẹ̀? Èwo ni ìyàwó yìí ò ṣe ìyàwó gidi?
Mo ṣì ń mẹ́yẹ bọ̀ lápò ni.
Ẹyẹ yẹn ló máa pa yín. Ẹyẹ tẹ́ mú bọ̀ lápò yẹn, ó máa ṣá ojú yín.
Ajá ló máa jẹnu yín.
Ó máa ṣá ìpọ̀nrín yín jẹ. Ìpọ̀nrín yín tó dàbí ìpọ̀nrín ìkọ́ tó fi sí ìkòkò tó fi sí Ó ló máa ṣá ìpọ̀nrín yín jẹ.
Ìgbà tó jẹ́ pé wọn ò níṣẹ́. Ẹ níṣẹ́, ẹ ní tó wẹ́pẹ́ níṣẹ́ ni ẹni máa torí bọnú òrùn wọnú ilé onílé kiri.
Ẹ́?
Mr. Ọláwálé.
Ṣé ẹ wọnú ilé mi láti wá kàbùkù mọ́yàwó mi ni àbí kí ni gbogbo rédèrèdè yìí?
Ìwọ̀sí nìyẹn náà.
Mr. Ọláwálé.
Kí ló dé?
Ẹ máa ní sùúrù fún mi,
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ má orúkọ mi mọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Tí yín dẹ̀ ni mò ń ṣe.
Ẹ tú dànù.
Ẹ sọ pé ìyàwó tèmi ò kì í ṣe ìyàwó gidi.
Onínàbì ni yín, mo mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní kòbókòbó. Ìgbà tẹ́ ti wọlé náà, tẹ́ ti sọ pé ẹ mọ̀ kó gift wá. Ó Ó dáa, ẹ fẹ́ kí ilé ìyàwó mi jáde.
Aláyẹjú náà ni wọ́n.
Ẹ fẹ́ wá gbà pọ̀ ìyàwó mi àbí?
Olè ni Wọ́n fẹ́ fìdí gbọ́kọ mi ni.
Mr. Ọláwálé, ẹ kàn fún mi ní ìṣẹ́jú 2 kí n kàn sọ̀rọ̀ mi jálẹ̀.
Ìṣẹ́jú méjì ní kí ni? Ìṣẹ́jú 2 ní kí ni? Nígbà tẹ́ ti rù bí òṣì wọlé, mo ti mọ̀ pé ẹ lọ́rọ̀ gidi tẹ́ fẹ́ sọ. Ẹ ń pọ́n kan mi lé, ẹ tẹ́ lè pọ́n mi lé, ẹ wá ní ọ̀fẹ́ yàwó gidi. Ọ̀ jẹ́ kí ní kan kìíní kan.
Mr. Ọláwálé, ìyàwó yín ó ń yàlè.
Ẹgbẹ́ nu sọ̀hún. Ta ló ń yàlè?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ mọ̀ kọ́ tẹ́ ń sọ.
Tẹ́ bá sọ̀rọ̀, tẹ́ padà sọ yẹn, tẹ́ bá tún padà sọ, màá ní kílẹ̀ ńlá kó gbé yín mi.
Èmi àti ẹ̀gbẹ́lẹ̀ ti máa gbé wọn sí ni 6 feet ni wọ́n máa wọbẹ̀ lọ ni.
Wọ́n ṣépè fún yín ni.
Ẹ ní
Ó dàgbé kan ṣe.
Ẹ̀yin dalérú, ẹ̀yin dalérú dalérú burúkú yìí.
Èmi ti mọ̀ pé tí n bá wá sínú ilé tí n bá wá sọ lásán ẹ̀ nígbà gbọ́ òun rèé.
Nǹkan tó nǹkan tó wọlé lẹ fẹ́ rí ẹgbà. Olè. Olè ní yín, olè.
Òun rèé.
Òun ní kí ni? Kí lẹ̀ ń tà?
Òun rèé.
Ìdí náà lẹ̀ ń tà kiri, kí lẹ̀ ń tà?
Kí ló ń rè?
Òun rèé. Òun rèé.
Níbo ló ń rè tí ò rè yìí?
Ìyàwó yín kọ́ lélẹ̀ ìyàtọkùnrin, aṣọ tó wọ̀ kọ́ lélẹ̀ yìí. Ṣáṣọ tó wọ̀ lé ní gbàtẹ́dé kọ́ rèé. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ta lọkùnrin yìí. Òun rèé. Oníṣìnà, onínàbì, òṣì, aṣẹ́wó.
Sister Bimbo.
Òun nìyẹn. Ẹ bá mi gbé fóònù.
Sister
Èèyàn ni mo pè yín tí mo dìídì gbéra mi wá sínú ilé yín láti wá fẹjọ́ ìyàwó yín sùn yín, torí pé ọkùnrin alálùbáríkà ni yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń lọ, tẹ máa ń bọ̀, tẹ máa ń tọ́jú obìnrin yìí la máa ń rí.
AI ni, AI ni. Ah, ọkọ mi kò lè jó, èmi kọ́. Èmi kọ́, ayé ti da yóò yìí.
Ṣàlàyé fún mi. Àgbẹ̀sọ̀! Ṣàlàyé fún mi, ta lẹni?
Screen phone yẹn ó.
Gbẹ́nu sọ!
Ẹ wo, ẹ wo, ẹ má tí ì gbẹ́mìí ara yín gbóná. Ẹ sì ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi jálẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń bọ̀, tẹ́ ṣe park mọ́tò yín sísàlẹ̀ lẹ́ẹ̀kan yẹn tẹ́ wọlé? Èmi ń bọ̀ láti inú yàrá mi, mo fẹ́ lọ ra nǹkan tà. Kò pẹ́ tẹ́ wọlé ni mo rí ìyàwó yín tó gbé àṣánmú ẹ̀, bó ṣe máa ń gbé wọn wá sínú ilé, tó ń gbé wọn lọ.
Sister Bimbo.
Bí mo ṣe sáré ṣe fídíò yìí nìyẹn, kí n lè fi wọ̀nyí kẹ́ bá lè gbà mí gbọ́.
Ọláwálé, ọkọ mi, ẹni yẹn jọ mí ni.
Bó ṣe máa jọ ẹ́ nìyẹn.
Àjọkẹ́, ta Ta lọkùnrin tó ń rí ẹnu wọ ẹ lẹ́nu yẹn?
Aṣẹ́wó.
Èmi kọ́. Àwọn èèyàn wò wá, wọ́n ń bì fún wa ni, èmi kọ́.
Aṣọ tó wọ̀ ẹ́ náà ni. Ó ní mo rí inú ẹ̀rọ bá ń sọ̀rọ̀ yẹn. Àjọkẹ́! Ah!
Ẹ wo, kò tán síbẹ̀. Ẹ jẹ́ kí n tún wá fún yín ní èyí tó máa yà yín lẹ́nu jù. Àkọ́kọ́ ẹ̀ tó máa ṣe kọ́ rèé o. Tẹ́ bá ti lọ, tẹ́ lọ bí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, bó ṣe máa ń gbé wọn wálé lóríṣiríṣi nìyẹn. Èmi àtàwọn tó kù nínú ilé á ti sọ pé báwo la ṣe lè jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tí ìyàwó yín ṣe. Torí ẹ̀ gangan ni mo ṣe sọ pé mo máa wá sí ẹgbẹ́ inú òṣì sọ̀hún.
Àjọkẹ́.
Sister Bímbọ́, òṣìwò lẹ̀ ń pè?
Ìgbà tí mi fi wọnú ilé, àṣẹ ẹ̀ ìwà àtọkùnrin tó wà nílé. Ẹ̀yin Àjọkẹ́! Ó máa yín olórí burúkú lóbìnrin o. Àjọkẹ́! Kò ní dá fún ẹ. Tálárọ̀bà ni kò dá fún ẹ. Ọlọ́sùn àní kò ní dá fún ẹ. Tọ́lọ́sùn bá ní kò dá fún ẹ. Alálẹ́ òní kò ní dá fún ẹ.
Kò tiẹ̀ lè dá fún wọn.
Wọ́n ṣépè fún ẹ ni.
Kò lè dá fún wọn.
Ìwọ́n ń yàlè mọ́ mi. Ò ń gbé ọkùnrin mi wá sínú ilé mi. Àjọkẹ́, olórí burúkú obìnrin ni ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ayé ẹ ti bàjẹ́, Àjọkẹ́.
Ó ti bàjẹ́.
Àṣé ìwọ ń díbọ́n fẹ́mi ni. Àjọkẹ́, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ. Àjọkẹ́, ṣé mo nífẹ̀ẹ́ obìnrin ni mo nífẹ̀ẹ́?
Ọláwálé mi.
Ìwọ ń yàn mí jẹ. Ìwọ ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ èmi níṣu. Wo, ah, Àjọkẹ́, ní nǹkan tó ṣe yìí. Tálárọ̀ bá ní kó dá fún ẹ. Ọlọ́sàn ò ní jẹ́ kó dá fún ẹ.
Àmín.
Tọ́lọ́sàn bá tún ní kó fẹ́ dá fún ẹ. Alálẹ̀ àwa bá ogun ẹ̀ jẹ́. Kò ní dá fún ẹ. Níwọ̀n lórí burúkú yìí.
Mr. Ọláwálé, ẹ ní sùúrù. Ah, èmi ò mọ̀ pé ó máa le tó yẹ tí ń fi ṣan sí, àmọ́ èmi kàn ní kí wá sọ fún yín ni o. Ẹ má bínú, mi ò kò ṣe pé mo fẹ́ wá dalé yín rú o, ṣùgbọ́n olórí burúkú ni ìyàwó yín.
Kò dẹ̀ ní dá fẹ́yìn náà. Ayé máa bàjẹ́ ni.
Àmín.
Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ wà dálé mi rú. Wo. Kí ló fẹ́?
Lọ́lẹ̀ jọ. Mi tiẹ̀ mọ kó tó kọ mi mọ kó tó kọ lù mí gan. Ògùn ni bàbá yẹn fi bá mi sọ̀rọ̀, ó fi kọ́ gbá mi ni. Mi ṣòbìrì bẹ́ẹ̀.
Ó ṣòbìrì bẹ́ẹ̀.
Mi ṣòbìrì bẹ́ẹ̀.
Ó ṣòbìrì bẹ́ẹ̀.
Mi ṣòbìrì bẹ́ẹ̀.
Ògbọ́n gbà tó ń sọ pé kì í ṣọkùnrin àkọ́kọ́ tó máa gbé wá sínú ilé mi.
Mo parọ́ ni.
Ògbọ́n gbà tó sọ pé kì í ṣọkùnrin ẹlẹ́kejì, Àjọkẹ́. Ògbọ́n gbà tó sọ pé kì í ṣọkùnrin ẹlẹ́kẹta, kì í ṣe ẹlẹ́kẹrin. Àṣà ṣẹ́ obìnrin ni mo gbé sílé. Ẹ̀rọ lásán lásán èkejì.
Ọláwálé jọ̀ọ́.
Àjọkẹ́, tó bá fọwọ́ kàn tó bá fọwọ́ kàn mí báyìí, wàá gbà pàdé lọ́wọ́ ẹ̀.
Ọláwálé jọ̀ọ́.
Ẹni sọ fún ẹ.
Ọláwálé jọ̀ọ́ jọ̀ọ́.
Ìwọ náà ṣe. Ẹ̀yin obìnrin ẹ̀ lẹ́yìn lọ́wọ́, ìwọ náà ṣe. Ẹ̀yin obìnrin tẹ máa ń jẹ́ kí wọ́n ṣépè fún gbogbo obìnrin náà rè. Irú ẹ̀yin obìnrin tẹ máa ń jẹ́ kí wọ́n ba orúkọ àwọn obìnrin alálùbáríkà jẹ́ ni. Ẹ́ Àjọkẹ́, kí ló fẹ́ tí mi ṣe fún ẹ? Dá mi lóhùn. Sílẹ̀ tó bá fọ́kàn mi. Ó ti sọ náà. Ṣé máa pọ́ sọ? Àṣẹ nǹkan tíyàwó ọ̀rẹ́ tèmi ń ṣe ni wọ́n náà ń ṣe. Ẹni obìnrin máa níkà o.
Èṣù ni.
Èṣù yẹn ló máa pa ẹ́. Èṣù yẹn ló máa bà tiẹ̀ jẹ́. Ìwọ náà ti sọ. Ohun tó bá jẹ́ pé mọ̀lẹ́bí àwọn ọ̀rẹ́ mi ní ẹni.
Ẹ máa kẹ́rù obìnrin yẹn síta ni. Ẹ máa fìbọn pa. Ẹ máa yẹgi fún.
Ọ̀rọ̀ ẹnu lásán ni.
Kò ní dáa fún ẹ. Ìwọ àtẹnu ẹ tó fi sọ pé ọ̀rọ̀ ẹni lásán yẹn kò ní dáa fẹ́yìn méjèèjì. Ọmọ kan tó máa ṣe fún mi. Wọnú lè lọ kó lọ kó gbogbo ẹrù ẹ, àti èyí tó fúyẹ́ o àti èyí tó wúwo, òun lè kó lọ kẹ́rù ẹ jáde nílé.
Jọ, ló bá ṣe bẹ̀rẹ̀, ló bá ṣe bẹ̀rẹ̀, ibo ló fẹ́ kí n lọ?
Dá mi lóhùn!
Jọ, má jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi, jọ. Lọ́wọ́ ní jọ.
Dá fún ẹ. Kó tí dànù. Kí ni mo sọ pé kó lọ kó ẹrù ẹ tó wúwo àti eléyìí tó fúyẹ́? Ìgbà tó bọ̀ nílé mi ṣe mú kọ̀ọ̀kan wá ni. Gbogbo aṣọ tó ń wọ̀, gbogbo irun tó ń wọ̀, gbogbo jewelries ẹ, èmi kọ́ ni mo rà fún ẹ ni. O ní láti wọnú ilé gan láti lọ kún kọ̀ọ̀kan. Ó yá, ṣílẹ̀kùn yẹn. Bọ́tà lè mi. Get out!
Jọ.
Bọ́tà!
Jọ, Ọláwálé, jọ. Jọ, jọ.
Mo ní kó bọ́tà.
Jọ. Ọláwálé, jọ, má tì mí dànù.